Àṣèlérí asán ni ìyá ẹ ṣe fún mi, Ṣọpẹ́.
Ìka kan wò ẹ́ ń di nígbà tá à ń sọ yìí.
Ọmọ kékeré ara ẹ̀ lójú ẹ̀ ti rí gbogbo nǹkan tó tó yìí.
Kí n bá lè máa ran dádì lọ́wọ́ ló jẹ́ kí n máa lọ iṣẹ́ tí mò ń ṣe.
Má jọ mi rárá, má rán mi lọ síbi tí ìyá ẹ wà, àbí mo kó bá ìyá ẹ.
Màá sọ fún ẹ pé kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdà nù, á máa dá ẹ padà sẹ́sẹ̀ àárọ̀.
Ẹ ìwọ nìkan tán, wọ́n lè dẹ́ran ìtọ́ báyìí.
Wọ́n tí mo wálé ní, mo wá gbé yín jáde ni.
That's spirit.
Ẹ kó lọ́nà fún mi.
Ó ṣàrùbá, àdúgbò ẹ̀ fún mi jẹ́.
Sórí tí obìnrin bá rẹwà tí ò bá níwà gidi lọ́wọ́, ó máa máa kà wọ́n káàkiri.
Kí ló tí ìyàwó yín kórìíra mi tó báyìí?